Báràká Àpínkẹ́ ò gbéra ńlẹ̀ kò dìde o, ojúmọ́ tó mọ́ ọ lónìí, ojúmọ́ ire ni o. Bó bá wolúgbọ́n kó jíire, bó bá wa rẹ̀sà kó jíire, bí Báràká Àpínkẹ́ bá ti jíire àbùṣebùṣe o. Ọjọ́ ajé lónìí jẹ́ o, ajá wa orí, ajá wa ọkàn, ajá filé rẹ̀ ṣe bùgbé. Ògúngún ní sọ onísọ̀bùjá lànà owó kàn ọ́ o, yóò fọ̀dẹ̀dẹ̀ rẹ̀ ṣe bùgbé ní gbogbo ìgbà. Ajé ní sẹ́rú dọba o, òun sì ní sọmọdé dàgbà. Ajá ṣùrùbọ̀ ọ́ o, yóò mọ̀ bá ọ gbé títí láéláé. Báràká Àpínkẹ́ o, mẹ́bí Ìbàdàn ni bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ Ìbàdàn nílò Olúyọ̀lé, ọmọ àjẹrò sùn, ọmọ àjẹgbé jẹ̀ karahun, ẹ̀yin ló máa fi karahun fọ́ọ̀rì mu. Ọmọ agbọ́sámọ́sá, agbọ́yàmọ̀yà, Ìbàdàn mọ́jà mọ́jà ní fogun kára wájú lẹ́rú lọ́jọ́ sí o. Ìbẹ̀rù bàjá yìí, ìlú Òjò, ìlú Ìbíkúnlé ológbòdò kẹyìrì kẹyìn lójú ogun, ẹ̀yin lọ́mọ wọ́ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Báràká o, ẹ̀yin lọ́mọ kùrẹ̀ bẹ̀rẹ̀ kó tó wò ó, Ẹlẹ́yẹlé lomi tẹ́rù tọmọ ń pọ̀ mu, àṣejìrẹ́ lomi àbùwẹ̀ nílùú Ìbàdàn, ẹ kì í bá ní ṣọ̀rá ẹ̀rọ lọ sójú ogun. Ẹ o, ojúmọ́ mọ́ ọ lónìí o, ojúmọ́ ayọ̀, ojúmọ́ dùnú ló mọ́ o. Ọjọ́ ajé lónìí jẹ́ o, ajá bá ọpẹ́ o, yóò kalẹ̀ ságbà láàrẹ̀, bẹ́ẹ̀ ni kò ní lọ mọ́ títí láéláé. Ojúmọ́ tó mọ́ ọ lónìí o, ojúmọ́ re ni.